Yoruba sentences with pronouns.
This part of the topic, it is talking about pronoun, and in our pronoun, we have different
Èmi, èmi ń lọ. Èmi ń jẹun. Èmi ń lọ sí ilé. Ìwọ, ìwọ dà?
ways in which we can address someone.
Ìwọ ń ka ìwé.
For instance, you, I, we, they, them,
Ìwọ ń kọ́. Ó ń, ó ń ṣeré.
Our,
Ó ń wẹ̀.
and so on. So in Yoruba, we have I, èmi, you, ìwọ, we,
Ó ń bọ̀. Àwa, àwa ọmọdé ń ṣeré. Àwa ń jáde.
Àwa.
Ẹ̀yin, ẹ̀yin ń lé ọmọdé.
In plural, they,
Ẹ̀yin ń ka ìwé.
Àwa.
Àwa ń ṣeré.
In singular, I, èmi.
Àwọn, àwọn ń fọ aṣọ.
In plural, them, àwọn.
Àwọn ń ka ìwé. Àwọn ń sáré lọ ilé. Yoruba sentences with pronouns.
This part of the topic, it is talking about pronoun, and in our pronoun, we have different
Èmi, èmi ń lọ. Èmi ń jẹun. Èmi ń lọ sí ilé. Ìwọ, ìwọ dà?
ways in which we can address someone.
Ìwọ ń ka ìwé.
For instance, you, I, we, they, them,
Ìwọ ń kọ́. Ó ń, ó ń ṣeré.
Our,
Ó ń wẹ̀.
and so on. So in Yoruba, we have I, èmi, you, ìwọ, we,
Ó ń bọ̀. Àwa, àwa ọmọdé ń ṣeré. Àwa ń jáde.
Àwa.
Ẹ̀yin, ẹ̀yin ń lé ọmọdé.
In plural, they,
Ẹ̀yin ń ka ìwé.
Àwa.
Àwa ń ṣeré.
In singular, I, èmi.
Àwọn, àwọn ń fọ aṣọ.
In plural, them, àwọn.
Àwọn ń ka ìwé. Àwọn ń sáré lọ ilé.